Otasansan rédíò and TV.
Ẹ má gbàgbé bẹ́ẹ̀ mi ṣe máa ṣe iṣẹ́ investigation tèmi o. Ẹ má gbàgbé pé ìbéèrè lèmi máa ń béèrè. Àwọn thought provocative questions. Àwọn ìbéèrè tí ọmọ béèrè fún answer kíákíá kíákíá. Ṣé a tún béèrè nípa ti Mohbad? Ọ̀ya, ẹ̀jẹ̀ àjọlọ. Ìbéèrè àkọ́kọ́, tó bá ṣe pé lóòótọ́ ìní Mohbad kọ petition yìí síléeṣẹ́ ọlọ́pàá, àwọn ọlọ́pàá tó kọ petition, tó gba petition lọ́wọ́ rẹ̀ ń kọ́? Petition yìí, Alágbọ̀n ni wọ́n kọ sí. Wọ́n dẹ̀ stamp ẹ̀ pé petition yìí dé Alágbọ̀n lóòótọ́. Mo sì mọ̀ pé Alágbọ̀n kì í fi iṣẹ́ ṣeré rárá. Àwọn ọlọ́pàá Alágbọ̀n, wọ́n kójú òṣùwọ̀n. Kí ló ṣẹlẹ̀? Inú oṣù kẹfà ló kọ petition yìí. Ẹ dákun, nínú investigation yín sà, èyí tí wọ́n gbéṣẹ́ fún, a fẹ́ mọ̀ wípé bóyá wọ́n ti pe àwọn ẹni yìí lálágbọ̀n, tí wọ́n sì ti fọwọ́ bọ̀wé, táwọn àti Mohbad sì ti jọ fèsì ara wọn, tí Mohbad ti sọ pé ó rí bẹ́ẹ̀ lóòótọ́, tí wọ́n ti jọ jẹ́ sọ fúnra wọn, àbí kò tí ì rí bẹ́ẹ̀, àbí wọn àti ẹ̀ tí ì pé rárá. Ìbéèrè àkọ́kọ́ nù tá a fẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ lé lórí.
Ilé ayé bí ṣọ́ra.
Ìbéèrè kejì tẹ́ fi bá mi gbé ìyá àti bàbá Mohbad kíákíá. Ṣé ẹ rí kọ́mọdé ó sojú mísímísí bí ẹni ó fẹ́ sunkún? Ṣé ẹ rí kágbàlagbà ó wò wá hòrò bíi pé yóò gbé wa mì? Ìyẹn ò pa wá lẹ́kún o, bọ́ ẹ̀ ní ọ̀bà wá lẹ́rù ká mọ́ sòdòdò. Ìbéèrè kejì tẹ́ fi tètè bá wa gbé ìyá àti bàbá Mohbad, ẹ bá wa bi bàbá Mohbad léèrè, ta ló fún wọn ní instruction kan lọ sin Mohbad? On what excuse ló jẹ́ wọ́n sáré lọ sin Mohbad? Ṣé wọ́n jẹ́ mùsùlùmí ni tí wọ́n tètè máa ń sin òkú tó fi tán fi sáré lọ sin Mohbad? Mo gbọ́ pé pásítọ̀ ni bàbá Mohbad. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì ò ní kán lọ sin òkú ní yàjóyàjó. Kí ló dé tí wọ́n sáré sin Mohbad ní yàjóyàjó? Ẹ bá wa béèrè lọ́wọ́ wọn. Tí kì í bá sì ṣe bàbá Mohbad ló ní kán sin Mohbad, ta ni family member tí bàbá Mohbad instruct tó lọ bá àwọn èèyàn Mohbad sọ̀rọ̀ pé kán lọ sin Mohbad? Àbí bàbá Mohbad àbáwọn family rẹ̀ rò pé ó ti lọ náà nù, ẹjẹ́ á tètè sin ká lè pín ogún rẹ̀? Àbí lórí nínú ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu wọn, wọ́n ń fẹ̀sùn kàn ìyàwó, ó hàn bíi pé wọ́n nílò ìtọ́jú tí wọ́n sì rí tó látọ̀dọ̀ ọmọ wọn. Ṣé ẹjẹ́ á tètè sin ni ká lè tètè rógún ẹ̀jẹ̀ ni, àbí kí ló ṣẹlẹ̀? We don't àfẹ́ pity anybody this time around o. Èmi kò sí tọ́kàn wa pẹ̀lú pé ẹnìkan ló bí àbẹ́ nìkan. Tó bá ṣe pé bàbá pọ̀ ọmọ rẹ̀ gan, òfin ni wọ́n pa bàbá ni o. Tó bá ṣe pé ìyá pọ̀ ọmọ rẹ̀, òfin ni wọ́n pa ìyá ni o. Ẹ bá wa bí wọ́n, kí ló dé tí wọ́n fi sáré sin Mohbad? Kódà nínú Islam gan, béèyàn bá kú tíkú ẹ bá wà questionable, ó ti di làlúrí, àbí ó ti di làlúrí, ẹ lè suspend ẹ. Ọlọ́run ló dóyìnbó tó ní technology pé ká wádìí. We need to know, we need to know. Then what are the contributions of the parents before now? Kí lójúṣe bàbá Mohbad tó ṣe láyé Mohbad kó tó di pé Mohbad jáde láyé? Kí lójúṣe ìyá rẹ̀ tó ṣe as ìyá àti bàbá? Because a rí Mohbad pé Mohbad is lonely on his world. Mohbad is lonely on his world.
Ọmọ mi, ọmọ mi, bó bá ráyè ìrìn àjò, kíyèsára o. Torí bá gbé tọkọtaya láyé.
Gbogbo àwọn ọ̀rọ̀ tí Mohbad ń sọ yìí kó tó di pókú, téèyàn bá gbọ́ orin Mohbad dáadáa, èèyàn á rí wípé ó ti ń ṣàlàyé pé òun ń kojú ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Ìgbésẹ̀ wo ni bàbá rẹ̀ ti gbé? Ìgbésẹ̀ wo ni ìyá rẹ̀ ti gbé lórí ntọ́mọ yìí lòun ń kojú yìí, lórí tó ń kojú yìí gangan before kó tó di pò lọ? A kí yín, ẹ kú ara fẹ́ra kù. A kí yín, ẹ kú ọ̀fọ̀ ọmọ yín. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, a lè gbójú kúrò ńbẹ̀ pátápátá ká mọ̀ wò bẹ̀. Kí ló dé tẹ́ ẹ sín bíi pé ẹ sìn yàn yẹpẹrẹ? Ẹ̀yin ò value ẹ̀ lágboolé yín, wọ́n wá mí pé gbogbo ayé ò value ẹ̀. Ẹ wá àwọn kan, àwọn tó wà ńbẹ̀ tún wá ń sọ̀rọ̀ kàṣàkàṣà bíi pọ́lọ̀ ń mú wọ́n ń sọ̀rọ̀ kàṣàkàṣà bíi pọ́lọ̀ ń mú wọ́n wá ń fòkú rẹ̀ wọ̀nà àwọn tó kù pé mọ́ gbégbèsè ayé yín fún ìyàwó o, kíní kan ló ṣe báyìí o. Yẹn ń sọ̀rọ̀ bíi pé wọ́n ti ń expect pé yóò kú tẹ́lẹ̀. Wọ́n sáré tọ́ka bíi tí wọ́n sin sí bíi pé wọ́n ti múra pọ́fẹ́ kú tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọlọ́pàá, ẹnìkan kan kọ́ ló pa Mohbad, àbí? Ṣùgbọ́n ẹ bá wa ṣèwádìí ikú tó pa Mohbad. Àwa lè mọ̀ dákọ̀ èèyàn kankan. Ẹ bá wa ṣèwádìí ikú tó pa Mohbad gangan.
Nítorí pé o, apaniwà ilé, apaniwà lóde.
Investigation wá reveal ẹ̀ wípé ìyá àti bàbá Mohbad ò gbé papọ̀.
Ká tó bá ní ìrìnàjò.
Bàbá kan ń sọ̀rọ̀ nígbà tó ń bínú sọ̀rọ̀, ó ní kí wọ́n wo Mohbad o. Ó ní ìyá ìyàwó rẹ̀ ń lo Benz, ó ní bàbá Mohbad ń lo mọ́tò, ó ń lo pọ́npọ́n, pé ìyá ìyàwó rẹ̀ ń lo Benz, ẹ bàbá rẹ̀ ń lo pọ́npọ́n.
Ẹ̀wẹ̀ ní bá ní o, ayé ìṣòro.
We need to know, sir. We care to know, sir. Yá ẹ wá bá wa lọ sí ọ̀dọ̀ àwọn Marlian, bẹ̀rẹ̀ látòrí ẹ Naira Marley, Sam Larry àti gbogbo àwọn èèyàn wọn pátápátá. Ẹ bá wa bi wọ́n léèrè wípé kí ló wà láàrin àwọn àti Mohbad tí Mohbad ò lè sọ mọ́, ṣùgbọ́n táwọn lè sọ. Different occasions tí bọ̀bọ́ yẹn ń jáde tí wọ́n nà án wọlé padà, ẹ bá wa bi wọ́n léèrè. Ẹ kàn bá wa bi wọ́n léèrè àwọn ìbéèrè yẹn ni o. Kí ni bọ̀bọ́ yẹn ń jáde, wọ́n nà án wọlé padà ń gbogbo ibi tó bá lọ, wọ́n ń threaten life ẹ̀, wọ́n jẹ́ ọ́ gbáyé ìdẹ̀rùn títí tó fi lọ bọ́ lọ́hùn, ọ́ dààmú tẹ́ ẹ kú ni. Ẹ bá wa bi wọ́n léèrè, kán ṣàlàyé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, kẹ́ ẹ wá bá wa play àwọn clips yẹn. Tẹ́ ẹ bá ní, ó wà lórí social media káàkiri, ó wà lórí TikTok, ó wà lórí Instagram. Kẹ́ ẹ tún wá bá mi bí àwọn Marlians, Naira Marley, ẹ bá mi bí níbèrè eléyìí. Gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ bímọ, tẹ́ ẹ kúnlẹ̀ bímọ, bá ń play audio yẹn èyí tí wọ́n mú wá láti bẹ̀rù. Ẹ bá ń bí ìbéèrè eléyìí náà, ẹ bá bí wọ́n.
Hello, èmi ni ìyá DJ Splash táwọn èèyàn mọ̀ sí Matthew Adéròjú, táwọn èèyàn mọ̀ sí DJ Splash. Wọ́n gbogbo ọmọ Nàìjíríà gbà mí láti 2021. Ọ̀dọ̀ DJ sí kọ́nsì àbí kọ́nsì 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 iná ni o ló lọ, ló ti wí nígbà yẹn o. Tó dẹ̀ fún un lówó, wọ́n fún un ní 100,000 cash nígbà yẹn. So gbogbo wọn náà dẹ̀ like ẹ̀ pa ọmọ yìí pé ó good. So true yẹn, gbogbo wọn kódà wọ́n fún ní play káàkiri, wọ́n fún ní ẹ̀yìn Èkó show ní Lẹ́kí, wọ́n sàn gbé ọmọ yìí káàkiri, wọ́n fún ní show káàkiri ńgbà yẹn tí ẹ̀gbọ́n ẹ̀ máa ń tẹ̀lé káàkiri. Ọ̀dọ̀ Zlatan ní DJ ní náírà ti pàdé ẹ̀ o. Ní wọ́n bá ṣàlàyé fún pa ọmọ yìí ló sì wà ní kíní bó ṣe meet pẹ̀lú ẹ̀ nìyẹn o. Kódà fídíò tó ń jọ ṣe nígbà yẹn ó wà lè send tí wọ́n jọ jó, ló ní wàá ó lọ́mọ yìí good gan-an. Ìgbà tọmọ mi dẹ̀dẹ̀ ló dẹ̀ ṣàlàyé fún mi pé ẹnìkan náírà mi ò kú mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ ṣe fídíò kọ̀ pẹ̀lú mi lọ́ní mọ́mì, ó ní ẹjọ́ ẹyọ̀ ọ̀dọ́ ọmọ yìí fóun ẹyọ̀ ọ̀dọ́ mi náà, ọmọ yìí fẹ́ wọ school ni, iṣẹ́ tó kọ́ mu tó bá ti ń ṣiṣẹ́, torí daddy wọn ti kú, èmi nìkan náà ni mò ń dá gbé, ni mò ń dá fà. Mo ní iṣẹ́ tó kọ́ tó bá ti ń ṣiṣẹ́ dé, mo fẹ́ kọ́ ọmọ yìí wọ school ni, toró good gan.
Ah, audio yẹn jù yẹn lọ, kò tí ì lọ síbi tí mò ń lọ. Wọ́n padà sọ̀rọ̀ pé ọmọ ìyá yìí ti padà ya wèrè.
Nítorí pé o.
Ẹ bá mú wá, ẹ bá mú wá. Ọmọ ìyá yìí ti ń sọ̀rọ̀ yìí, ọmọ rẹ̀ ti padà yí lórí orí okùn lọ́wọ́ àbáyìí tí wọ́n ti so mọ́lẹ̀. Ah, kábíyèsí Olódùmarè.
Nítorí pé o.
Ẹ jẹ́ ń sọ ọ̀rọ̀ tí ìyá yẹn sọ. Ìyá yẹn ní lẹ́yìn ìgbà tí wọ́n bẹ ọmọ òun, máa play tiẹ̀ lọ, ó ní wàhálà kankan.
Tí ò bá sí.
Lẹ́yìn ìgbà tí wọ́n bẹ òun, òun yọ̀ǹda ọmọ òun kọ́mọ wọn lọ bá wọn. Ẹ̀yìn ìgbà tó ń yọ̀ǹda ọmọ òun, tọmọ òun kó gbá kágbọ̀n tó gba ọ̀dọ̀ Mali, ọ̀dọ̀ Naira Marley lọ. Ó nígbà tó dọjọ́ kan, níyà ọmọ òun bá pe òun, ló bá bẹ̀rẹ̀ sí ní sọ pé wàhálà ti dé o, mummy òun, ẹ mọ́ trust ẹnìkankan mọ́ o, ẹ mọ́ trust ẹnìkankan mọ́ o, ẹ mọ́ bọ̀, ẹ wá gbé òun o, ẹ wá gbé òun o. Ọwọ́ ọ̀tá náà làwọn ti bá a ní Lẹ́kí lọ́jọ́ náà. Wọ́n padà gbé ọmọ yẹn, wọ́n dẹ̀ gbé wálé. Lẹ́yìn tí wọ́n gbé wálé, wọ́n bẹ̀rẹ̀ sí ní ru ọmọ yẹn káàkiri ilé ìwòsàn. Gbogbo owó nìyá yẹn ná, wọ́n ná gbogbo owó tán pátápátá, kò sí nǹkan kan lọ́wọ́ wọn mọ́. Ẹ́?
Torí bàbá wọn ti kú. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin mo dẹ̀ ń struggle tí mò ń gbé wọn, tí mò ń kó wọn káàkiri. Kọ́lọ́run olùgbèjà kó jọ kó gbèjà mi jálẹ̀ o, kó jọ kó gbèjà mi jálẹ̀ lórí Ayọ̀bá mi o. Ó ti sú mi o, kó jọ kó ṣàánú mi o, kó bá mi tọ́jú ọmọ. Tí ó gbà kí ni ẹ̀dẹ̀ kọ́kọ́ ṣe ohun tó ń tẹnumọ́ náà ni pé bẹ́ẹ̀ni tí bá ṣòun náírà ní kábùsọ̀ yí ẹ ṣí. Ah, ó ní mummy mi, ẹ má trust anybody o, ẹ má trust. Mo ní mi ì dá náírà yìí mọ́. Ó ní ẹ má trust anybody, ẹ bù wọ́n so, ẹ mú wọn o, ẹ mú wọn o, kò gbógun lọ́wọ́ wa o. Wípé wá ní pé kò délé yìí sínú. Ah, yóò ní tó wọn bá rí náírà. Ṣùgbọ́n mi rẹ́ ni gbèjà mi, mo sá gbà fọlọ́run torí bàbá wọn ti kú. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin mo dẹ̀ ń struggle tí mò ń gbé wọn, tí mò ń kó wọn káàkiri. Kọ́lọ́run olùgbèjà kó jọ kó gbèjà mi jálẹ̀ o, kó jọ kó gbèjà mi jálẹ̀ lórí Ayọ̀bá mi o. Ó ti sú mi o, kó jọ kó ṣàánú mi o, kó bá mi tọ́jú ọmọ. Tí wọ́n gbà kí ni ẹ̀dẹ̀ kọ́kọ́ ṣe ohun tó ń tẹnumọ́ náà ni pé bẹ́ẹ̀ni tí bá ṣòun náírà ní kábùsọ̀ yí ẹ ṣí. Ah, ó ní mummy mi, ẹ má trust anybody o, ẹ má trust. Mo ní mi ì dá náírà yìí mọ́. Ó ní ẹ má trust anybody, ẹ bù wọ́n so, ẹ mú wọn o, ẹ mú wọn o, kò gbógun lọ́wọ́ wa o. Wípé wá ní pé kò délé yìí sínú. Ah, yóò ní tó wọn bá rí náírà. Ah, hospital tá a gbé lọ, àwọn tó bá wa mú, àwọn tó bá wa mú ló ń pariwo lọ hospital, náírà ní o, bọ́n wọn bá rí náírà. Oògùn kan tán fún wa kó tó lè lò yẹn. Ah, mo dẹ̀ pé ya náírà, mo ní ẹ dákun, ẹ ṣàánú mi. Ah, wọ́n ní kò sí náírà lára ǹdí, wọ́n ló ti travel, ó ti nọ́mbà wọn wà lọ́wọ́ mi. Gbogbo àwọn ṣùgbọ́n mi yẹn náà máa ń pè má ní ẹjọ́, gbogbo wọn náà ń gbé mi mọ́ra kí ọmọ Nàìjíríà gbà mí o. Ọmọ mi sì wà ń bẹ̀, kò tí ì gbádùn, kí náírà bá mi tọ́jú ọmọ tèmi náà. Èmi ò mọ ohun tó fún un jẹ́ o. Mo ti náwó náwó, gbogbo nǹkan mi ni mo tà o, kọ́mọ náà.
Ẹ ti gbọ́ nǹkan, ẹ ti gbọ́ nǹkan. Ibi tí Mohbad ti lóun ọ̀bá wọn ṣe mọ́ nìyẹn. Nínú ẹgbẹ́ yẹn ni Mohbad ti lóun ọ̀bá wọn ṣe mọ́. Láwùjọ yẹn ni Mohbad ti lóun ọ̀bá wọn ṣe mọ́, tó fi di wípé wàhálà bẹ̀rẹ̀ láàrin. Kíjọba ọba wa wò, kí wọ́n invade bí wọ́n kóra wọn sí ń bẹ̀ yẹn, kán jẹ́ àmọ̀ bóyá lóòótọ́ ẹni tó yẹ kó jẹ́ NDLEA ambassador ló jẹ́. Kán invade ibẹ̀ yẹn, kíjọba ó jẹ́ àmọ́ tó ń ṣẹlẹ̀. Wọ́n ní wọ́n lágbára nípínlẹ̀ Èkó, wọ́n ní wọ́n wà connected, wọ́n ní tí wọ́n bá ṣe àṣegbè ni. Ọmọ Nàìjíríà. Ah, justice for Mohbad kì í ṣe fún Mohbad nìkan, justice fún gbogbo àwọn ọ̀dọ́ wa ni, àwọn ọ̀dọ́ ọjọ́ ọ̀la, àwọn legend to be, àwọn born legend, àwọn èèyàn tí wọ́n lókìkí, tí wọ́n níràwọ̀, àwọn èèyàn tí náà wọ́n ń tàn lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n àwọn èèyàn tó jẹ́ pé wàhálà tó lágbára ń jó wọn, iná ń jó wọn lábẹ́ aṣọ. Wọ́n tó àkábíyèsí Olódùmarè.